Mo kọrin ọpẹ́ sí Ọlọ́run. Mo dúpẹ́ pé ohun tí mo béèrè òun ló fún mi. Mi ò mọ̀ pé paramọ́lẹ̀ ló fún mi tí mò ń pè lọ́kìn. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo dúpẹ́ wípé àkókò kọjá kó tó tan ìmọ́lẹ̀ sí fún mi láti mọ̀ wípé àkéèké ọkùnrin ni mò ń bá rìn.
Olólùfẹ́ mi, inú nìkan ló jìn jù láyé, ṣùgbọ́n Ọlọ́run mọ ibi tí ìfẹ́ wà nínú ọkàn mi. Ọlọ́run mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò kí ń ṣèfẹ́ nú mi. Ọlọ́run mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ń ṣe dúdú nínú mi. Nǹkan tí mo ṣe kò tí ọkàn mi wá rárá, trust me.
Èmi mà ti mọ ibi tí ìfẹ́ mi wà. Mo ti rí i pé inú ẹrọ̀fọ̀ ló bá mi tọ́jú ẹ̀ sí.
No, darling. No.
Mọ́ kò burú. Ṣùgbọ́n bí orí ò bá ń jìyà gbé, nífẹ̀ẹ́ mi, àdàbí àdá o. Àdàbí àdá o.
Baby, please.
Nífẹ̀ẹ́ mi.
Darling, I beg you. I beg you.
Àdàbí tí máa lo inú méjì pẹ̀lú ẹ, nífẹ̀ẹ́ mi.
Àmọ́ Kẹ́hìndé, èmi náà lónú méjì pẹ̀lú ẹ. Bàbá kò tiẹ̀ fún mi láyè kó gbọ́ tẹnu ẹ̀gá mi náà. Wọ́n fún mi láyè kó gbọ́ tẹnu ẹ̀gá mi.
Tẹnu ẹ̀gá. Kí ni ẹ̀gá ẹ fẹ́ pa tó máa kọjá àtò? Nífẹ̀ẹ́ mi.
Baby.
Mo fa ilé kọ́ọ̀tù Ọlọ́run lọ́wọ́.
Ìfẹ́ mi.
Má gbàgbé o, ọ̀rọ̀ àjọsọ wa.
Àwọn Táíwò yìí ti kó bá mi.
Ọ̀rọ̀ àjọsọ.
Táíwò yìí ti kó bá mi.